Aya Ọlátúnjí Lédùn. Ìrù bélébélé lewúrẹ́ jù sólówó tó mọ̀ọ́kẹ́ ẹ̀. Ara gbígbọ̀n lajá fi fìmoore rẹ̀ hàn. Ara fífi nuni ńlọ̀nà ìdúpẹ́ olóńgìní. Bẹ́ranko bá wàá moore fi hàn, kí ló yẹ ó dènà tèèyàn? Ohun méjì kan ò sí jàìronú lọ. Àìronú ní í jẹ́ni ó lè dúpẹ́. Ẹni ó níròrí tó lò ó ní í dúpẹ́ oore. Adéọlá mo torí ẹ̀ gbégbá ọpẹ́. Olúwàfúnmilọ́lá ọmọ bàbá Ògúnlẹ̀yẹ lọ́tàn Ayégbájú. Aya Ọlátúnjì nílẹ̀ Ìbàdàn ni mo torí ẹ̀ gbélùú òde. Aráyé, ẹ wá bá wa yayọ̀ ìlédùn. Gbogbo wa níléeṣẹ́ Ìṣẹ̀dálẹ̀ Media Concept tí a jẹ́ ìṣẹ̀dálẹ̀ àbínibí wa là ń bólùkọ́ pàtàkì dúpẹ́. Ìyá ẹwà Yorùbá tó lédùn ni mo wá bá yọ̀. Èdùmàrè tó ti fún ọ lọ́lá ò ní sọ ọ́ dọlọ́lá àná. Ọba òkè tó fọláṣadé rẹ ò ní jẹ́ ó yìnrìn. Ọlá rẹ tí ń jí ò ní sùn. Ẹ ò ní fàyẹyẹ oríkádún èyí ṣòpin. Ìgbà ilé yín á lé sí i lámọ́dún. Àwo ilé yín á lé sí i lámọ́dún. Ìkòkò ilé yín á lé sí i lámọ́dún. Bámọ́dún bá wá dé, ká jọ fa ìkúdẹ́gbẹ̀rà láṣẹ Èdùmàrè.